Ẹ̀yin èèyàn, ẹ wò ó lórí ọ̀rọ̀ Alhaji K1, àjọba àjọba. Ẹ wò òkú, wọ́n máa sọ ọ̀rọ̀ gidi sí Alhaji K1. Wọ́n ní wọn ò lè jọba. Àwọn kan ní Alhaji K1 wọ́n máa jọba. Àwọn kan l'Alhaji K1 pé wọ́n ti sign contract láti ṣe kíni, láti kán lè gorí ìtẹ́ Àwùjalẹ̀. Ẹ wò, ẹ gbàgbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Wọ́n sọ ọ̀rọ̀ burúkú sí Alhaji K1 ní gbogbo ìwàkiwà tán máa ń wù. Ẹ wò, ẹ wá nǹkan kẹfì lé kẹgbọ́n nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Èèyàn gidi ni Wàsíù ni. I'm sorry to say. Níjọ́ tí Bàrí ṣe òkú yẹn ní Ìkẹjà, tí mo jẹ́ fans Síkírù Àyìndé Barrister, tá a lọ síbẹ̀, igi ló yọ tó fi ń na gbogbo wa.
Too controversial jù. Ẹ wá lẹ́fẹ̀ẹ́ joyè Àwùjalẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí ọba Fújì torí adé tó wà lórí mi?
Ọba Fújì ni mo jẹ́.
Àyìndé lágbádé fún.
Àyìndé lágbádé fún ọba Fújì o, Àyìndé lágbádé fún ọ̀rẹ́ wa. Máa lọ́wọ́ nìyẹn.
Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀ẹ̀tọ́ mọ́ ìkọ̀kan ní inú bẹ̀. Wọ́n ní ẹ̀.
On a serious note now, ṣé wọn tún wá tún tọmọ Fìdípọ̀tẹ̀ mọ́ ni? Ṣebí Fìdípọ̀tẹ̀ náà ti wá?
Tó tán mọ́.
Ṣé wọn ń ṣe ọmọ Fìdípọ̀tẹ̀ náà ni?
Ṣé Wàsíù ìjọmọ ibì kankan ni?
No, ṣebí àwọn èèyàn ló sọ pé Fìdípọ̀tẹ̀ náà ti wá, pé wọ́n ń ṣe Fùsẹ̀gbùwà.
Ok, màá sọ story kan fún yín mà. Ṣeré mi, mo forúkọ bora mi láṣìírí, mo dẹ̀ tún mo forúkọ bòlú yẹn láṣìírí. Ok, nílùú yẹn, ọmọ ọba ni wọ́n bọ̀ tó obìnrin èkìdá ọmọ obìnrin gbogbo wọn. Ṣé ń get mi?
Mhm.
Wọ́n wá èyí tó jẹ́ ọmọkùnrin nínú wọn, wọn ò mọ̀ bóyá ó kú àbórùn, bóyá ó kú ni o, bóyá ó wà láàyè, wọn ò kọ̀ rí. Ṣé mọ̀ pé nílùú ibi tó jẹ́ tradition ilé ọlọ́ba, wọ́n máa ń gbógun tira wọn tó bá jẹ́ ní wọ́n lógun níbẹ̀ láyọ̀tọ̀. So ọkùnrin yẹn, wọn ò rí. Along the line, mo ní ọ̀rẹ́ kan tó belong sí ibẹ̀, tó dẹ̀ mọ ìtàn dáadáa. Wọ́n láti mú mi, ilẹ̀ la bá lọ síbẹ̀, wọ́n láti mú mi lọ sínú ibẹ̀ yẹn. Wọ́n dẹ̀ introduce mi wọlé as ọmọ tó ń wá yẹn. Nítorí àwọn family yẹn ò fẹ́ lose.
Wọn ò fẹ́ lose the post yẹn.
Adẹ̀jọ́ ń ṣe meeting, adẹ̀ my own name, mo gbé sáà ó wà side, mo dẹ̀ ń jórúkọ wọn whenever they are doing meeting. Wàsíù, ṣé èèyàn gidi ni Wàsíù ni? I'm sorry to say. Níjọ́ tí Bàrí ṣe òkú yẹn ní Ìkẹjà, tí mo jẹ́ fans Síkírù Àyìndé Barrister, tá a lọ síbẹ̀, igi ló yọ tó fi ń na gbogbo wa. Kò níwà kan tó dáa rárá rárá. Ní program ẹ ní orí TikTok ń bì báyìí, ẹnìkan sọ lórí program kan tí mo gbọ́ wípé àwọn lọ síbì kan ní party kan, ìbọn ló yọ sí wọn bẹ̀ nígbà tí ó tó dìjà. So bọ̀bọ̀ yẹn ò ní kò wọ́ ti ẹni tó mi ò mọ wáì tí ilẹ̀ Yorùbá tá à ní discipline rárá. Nígbà tó péré lọ́mọ Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ẹ, téèyàn bá bíyàn délé kan, àṣà náà tó ń jọ ṣe kékeré.
Ọmọ
Á ní àwọn tó ń jọ ṣe kékeré.
Ìkọ̀ ní.
Leave it. It's more than just fashion. You feel
Ta nìyẹn? Ẹ jẹ́ bá ń gbé nìyẹn lẹ̀.
Ṣé kò lẹ́yìn àwọn tó ń jọ ṣe kékeré? Ṣé kò ní àwọn tó ń jọ ṣe kékeré ni? School wo ló lọ? Àwọn olóńjọ lọ school tó ń jọjọ́ ọmọ ìdílé ọba yẹn. Nígbà tó ń pe rẹ ní ọmọ ìdílé ọba, àṣà náà tó jọ kàwé níbẹ̀ yẹn, ṣé kò rẹ́nì kankan mú jáde? So ó wá dé sìn, ó ní òun ọmọ Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, òun ọmọ gbà kan, wọn máa wò kan. Ṣé possibility wà tó bá ṣe findings wọn dáadáa, ó lè má tọ́ mọ́ tí Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ tó ń sọ yẹn. Tó bá ṣe findings, tó bá ṣe screening yẹn dáadáa. He's a very useless man, I'm sorry to say. So bí ilé ayé ṣe dà nìyẹn. And gbogbo àwọn nǹkan tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ tí gbogbo nǹkan òfin tó fi ń lọ bó ṣe yẹ kó lọ nìyẹn. Bàbá àǹtó sọ̀rọ̀ tó ń sìn nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ ti rí pé òótọ́ wà bẹ́ẹ̀. Bọ̀bọ́ kan bó jẹ́ fans Wàsíù ni ló ń sọ̀rọ̀, ló ní gbogbo òun ló ṣe lọ sí Ìjẹ̀bú, ló ṣe gbá sí Ìjẹ̀bú. Ṣé ẹni tí tiẹ̀ bá ti bàjẹ́ máa wéèyàn kúnra? Ó ń ṣe náà yẹn, ó fi ń tù wọ́n lójú ni.
But Mr.
Tí Ìjẹ̀bú bá tó bá
G, tó bá jẹ́ pé if there is no proof pé wọn kì í ṣọmọ Ìjẹ̀bú, ṣe mọ̀ pé tó bá ṣe nǹkan sí Ìjẹ̀bú, ara àwọn nǹkan yẹn náà máa wò mọ́ wọn lára tí wọ́n bá fẹ́ lọ jẹ́ ní oyè níjẹ̀bú, àbí?
Ẹ wọ́n dẹ̀ ti fún ní ọmọ oyè olórí ọmọ ọba, ṣé kò tó ni?
Wọ́n fi ẹ̀jẹ̀ lè mọ́mọ́ tún du sẹ́ríkì. Wọ́n bá sọ kò gbọ́. Ó ti jẹ́ gbogbo yẹ̀yẹ̀ tó wá kó rẹ̀ sí ìṣòdà ni tó fi rá gbogbo family ẹ̀ lára yìí. Ẹ tó bá fi jẹ ọba Ìjẹ̀bú, tó bá fi jẹ oyè Àwùjalẹ̀, ọba adé láti Ilé Ifẹ̀ wá ni, kì í ṣadé àwọn ṣẹrífẹ́. Tàbá sọ̀rọ̀ adé, àwọn tó jáde láti ilé adé àwọn Odùduwà tó lọ́wọ́n adé àwọn tó ọmọ Ilé Ifẹ̀ gidi tó àwọn adé tó jáde bí Aláké ọ̀fẹ̀gbà, adé láti Ilé Ifẹ̀ ni. Àwùjalẹ̀, adé láti Ilé Ifẹ̀ ni. So ṣá ó rò pé àwọn adé kan tọkọ̀ máa gbé tó máa fún anybody. Àwọn ọba kan wà tó jẹ́ pé ọba tí ò kò ń ṣe dandan kó jọmọ ìlú yẹn ló jẹ́, like irú ìlú kan ní Ondo State ń sìn, àjèjì ló jọba ń bẹ̀ nítorí pé ó ṣe wọ́n lóore ń bẹ̀ ni náà fi ṣèjọba. Àwọn yẹn máa ń wáyé bẹ́ẹ̀ wípé tá ẹ bá ṣe nǹkan báyìí fún wa ní ìlú yìí o, àá fún yín ní adé, ẹ̀mí náà wà lára àwọn tí a máa jọba ń bí. Irú yẹn wà bẹ́ẹ̀ bọ̀, kì í ṣe àwọn adé tó jẹ́ Ọọ̀ni of Ilé-Ifẹ̀, adé bàbá tó lọ yìí, adé tó ṣe, kí ló ṣe pé Ọ̀yọ́, àwọn adé ibi tá à ń sọ̀rọ̀ yìí, adé Aláké, àwọn adé tó wá láti Ilé-Ifẹ̀ ni. Òun wá fẹ́ tẹ́rí sí i, ṣé ó rò pé eré nǹkan kékeré ni? Kò yá dóbi tó ti ń kọrin ẹ̀jẹ̀ jẹ́jẹ́jẹ́, kọ́ máa náwó ẹ̀ fún, kọ́ máa ná tó bá ṣe náwó fún jẹ́jẹ́.
So advice tẹ́yìn máa fún wọn nìyẹn pé kán tibẹ̀.
Ó jókòó ẹ̀jẹ̀ jẹ́jẹ́, Ọlọ́run ò tiẹ̀ ní kí ó débẹ̀ torí kò ní wà olóòṣà òṣà Jẹ̀bú, òṣà Jẹ̀bú.
Wọ́n ní Gbà míì pé tí wọ́n bá pé tó bá débẹ̀ ńgbà míì pé wọ́n máa kọ́ wọn níwàwù. Èèyàn kan náà lórí iṣẹ́ yìí náà ti sọ mí mọ́ fún pẹ̀yẹsẹ̀ gbà mí.
Wàsíù lè change. Ṣé Wàsíù lè change ni ẹ, sister mi? Wàsíù tẹ mọ̀ yẹn, tí ó lè yí padà? Ẹ gbọ́ bóyá embarrass president wa lórí kìnìún jọ tó ń bá sọ̀rọ̀ bí ọmọ kékeré. Ẹ rí tó obìnrin tó kọ́kọ́ gun mọ́tò ní Nàìjíríà, Abẹ́òkúta ló ti wá. Ẹni tó kọ́kọ́ fọwọ́ dá plane dúró, Ìjẹ̀bú Òde ni. History tí ò ní parẹ́, ó ti wà ní ìwé history. Ẹni tó já lọ́mọ train lẹ́nu, plane lẹ́nu. Ẹ fi Wàsíù lẹ̀ síbi tó wà.
Àwọn nǹkan yẹn náà ní irú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ mọ̀ wípé ọba tó lọ yìí, ọba yẹn, ibi tán gbé pò yẹn sí.
Bàbá ni bàbá yẹn, bàbá ni bàbá yẹn. Nígbà tí bàbá ṣe tó ń ṣe wedding Sídí ọmọ wọn, mo wà ń bẹ̀ torí mo ọkọ wọn, ọkọ tí Sídí fẹ́, Wàsíù náà ló play bẹ́ẹ̀ jẹ́, ló ń ṣe bí ẹni tí ó ní àgànà, tó ń ṣe wọ́nrán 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 wọ́nrán, ló ń ṣe kiri. Gbogbo àwọn tó tẹ́gbẹ́ bàbá ẹ̀ ló ń wá kọ̀ máa ṣe gbàgbà, ló máa la orúkọ mọ́ lórí. Mo fẹ́ lè tó bá dé, tó bá rí bàbá tó kù ìkan, kò ń dọ̀bálẹ̀ kí wọ́n tán, kò ní respect rárá.
Another thing tí wọ́n tún sọ, Mr. Jiba, ni pé àwọn ń sọ wípé kí bàbá tó lọ, wípé bàbá ti ṣàdúrà fáwọn pé mò ń dìde o, ìwọ ń jókòó ní o.
Ẹ nígbà tí ó máa tán fi jẹ ọba orin Fújì, ṣé Barrister ò sọ fún pé ìwọ ni máa gbélé lẹ̀ fún? Èèyàn lè sọ bẹ́ẹ̀ náà. Bàbá ò mi, bàbá ò tó bá lọ jí bàbá mi tán wà, bàbá ò mí ní ẹ pé bóyá kó lọ du oyè níbi tí kò ti tán mọ́ wọn. Tó tán mọ́ wọn ń dìlé tó ti ṣé bí gbogbo ẹ̀ làwọn náà sọ yìí, wọ́n gbogbo ẹ̀ làwọn rí lórí TikTok náà. Wọ́n ṣe meeting níbi tí wọ́n ti lọ ṣe meeting èní ló dàbí pé wọ́n tún lọ ṣe meeting kan ní hall kan lẹ́nu. Ṣe bẹ́ẹ̀ ní 15 a máa gbọ́ result, a máa tún gbé sórí TikTok, a máa rí gbogbo ẹ̀ ṣe mẹ́. Wọ́n lè sọ fún bẹ́ẹ̀ gbọ́, kì í ṣọmọ, kò ń ṣọmọ ọmọ Fìdípọ̀tẹ̀ yẹn gangan gangan gangan. Wọ́n lọ ṣe screening ẹ̀ dáadáa, wọ́n á rí pé kò tán mọ́ bẹ́ẹ̀. Kò tán mọ́ bẹ́ẹ̀.
Because bó tó wá ń ṣe mí nìyẹn sìn pé kò wọ́n wá sọ kò wá ṣe pé wọ́n tún wá sọ sìn pé wọ́n ń ṣọmọ Fùsẹ̀ngbùwà mọ́, wọ́n tún wá fẹ́ máa sọ wípé wọn kì í ṣọmọ Fìdípọ̀tẹ̀.
Nílẹ̀ Yorùbá, sister mi, nílẹ̀ Yorùbá.
Ìyẹn ló hard.
Ẹ ṣé mọ̀ pé téèyàn bá ti ya olè tó lójú kòkòrò, ó máa fi olè ẹ̀ fi bà gbogbo nǹkan jẹ́ ni. Ní ìsìn bó ṣe wà yìí sìn, ẹni tọ́ba tó bá jẹ́ ń sìn bá jẹ, kò lè kàn mọ́ kó tó lọ́jọ́ tó dé fóun. Ṣé ẹni tó jẹ yẹn tó bá lò bíi 50 or 60 years or 70, ṣé Wàsíù tún máa jọba mọ́? Ṣé kí ló create fún àwọn ọmọ ẹ̀ yẹn àti family ẹ̀? Tí oyè lórí ọmọ ọba gan ọba bọ́mọ lọ́wọ́ níbi tó dé yìí, tó bá fún lẹ́tà pé kó lọ jókòó nílẹ̀.
Ọ̀ṣẹ́ honorary nìyẹn tó lè gbà yẹn lọ́wọ́ wọn ni.
Ẹ ṣe ká sì máa wo ibi tó ń tọ̀ lọ yìí, tó ń tọ̀ lọ yìí. Ó sì ṣe é ṣe kán ní kó gbóyè kó gbélẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, Mr. G. Ẹ ṣé, sir.
Àti Dúpẹ́.
Mr. Bafana, are you there?
Àti Dúpẹ́, kalẹ̀.
Ẹ kalẹ̀, life is beautiful. Ẹ hold on, Mr.
Kalẹ́ mà.
Bafana.
Ṣẹ́rí, ẹ má get it twisted. Ṣe àti Dúpẹ́. Ṣẹ́rí Bísóyè, ẹni tí mo mọ̀ dáadáa tàbí ṣe kékeré ni. Yes, Bísóyè Oṣòdì, ọmọ Oṣòdì ni. Ní Tòkunbọ̀ Bísóyè tó sọ̀rọ̀ yìí tó wà lókè yẹn, tó wọ glasses, Bísóyè lórúkọ ẹ̀, Bísóyè Òṣòdì.
Bísóyè wo ni? Oh, Okay. Òun náà, ẹnu òun náà ò dáa.
Bísóyè Òṣòdì, ṣebí the same thing tóun náà ṣe ń gbà Tinubu nìyẹn. Ṣebí the same thing tó sọ ń pa Fáṣọlá nìyẹn. Ṣebí the same thing tó sọ ń pa kílọ̀pọ̀ bọ̀bọ̀ yìí, Ambode nìyẹn. Ṣebí the same thing tó sọ ń pa kílọ̀pọ̀ bọ̀bọ̀ tó wà lórí oyè.
Ah, Sister Paul, wọn náà gbé wá sí wàhálà tèkìtì ni. Ah, kò dáa o, ọmọ Ìjẹ̀bú ni daddy mi o.
But Sanwó-Olú, the same thing tó sọ náà nìyẹn, and he went back again to NASA saying we should now vote for Tinubu. Bísóyè two face ni, àmọ́ dáadáa ní Tòkunbọ̀ àti Dúpẹ́ tẹ máa pè tí ṣe máa ń sọ̀rọ̀, mi lè pè lórí fóònù mi tí máa bá sọ̀rọ̀ sí tẹ máa gbọ́. Bísóyè ẹlẹ́nu méjì ni.
Life is Life is beautiful. Some facts, some truth wà nù.
Ẹni sùúrù àǹtí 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 mi Àǹtí mi, the same thing tó sọ pa Tinubu náà nìyẹn.
Mo mọ nǹkan tẹ́ ẹ̀ sọ, ó wà nù nǹkan tó sọ. Ṣé you understand?
The same thing tó sọ pa Tinubu náà nìyẹn now. Ah, sọ pé nǹkan tó sọ purọ́, but ṣẹ́rí tí wàá sí tó máa jẹ oyè yẹn, ò sẹ́ni kọ̀kọ́ tó máa mú dání ẹ́, àǹtí mi.
Ẹ bọ̀, báwo ló ṣe fẹ́ wọlé?
Á jẹ́ ò sí kọ̀kọ́.
Wọ́n ṣàrí bí ẹbí kan tó mọ́.
Ah, àǹtí Dúpẹ́, àǹtí Dúpẹ́, Àǹtí Dúpẹ́, is it not Nigeria that we live?
Wọn ò kàn lè lọ wọlé láì rí ẹbí tán àtàchì mọ́.
Á jẹ́ òsì kan tó máa ṣẹlẹ̀, á máa kọ kíbe kíbe kíbe, á máa kí kípa náà ni.
Tó bá jẹ́ ogun máa ṣẹlẹ̀. Ogun.
House of Joy, ẹ gba nǹkan tí mo sọ fún yín, tó máa jẹ́ àjẹ́, but the only thing tó ti lè fi jẹ́ ni pé Tinubu náà máa pèsè ẹgbẹ́, á sọ pé wá, ọ̀gbẹ́ni, o ò lè ṣe léyìí, eléyìí tún ju ẹ lọ. Àwọn tó máa pè é nìyẹn, àwọn tó máa ṣẹ́rí. Wàsíù has grown in, he has grown.
Don't you think that wọ́n ní igi lọ́gbà, báwo ló yẹn ń sọ, for him to be even doing it, you think he doesn't kò ní kankan tó gbójúlé ni?
Good, that's what I'm trying to tell you. Ó ní nǹkan tó gbójúlé now, but àwọn nǹkan náà máa pè é sẹ́gbẹ̀ẹ́. Ṣẹ́rí gbogbo, ṣẹ́rí pẹ̀lú Wàsíù, gbogbo àgàrà wo ni gbogbo wọn grow up sí. Àti Dúpẹ́, gbogbo ara gbogbo wọ́sọ̀ gbogbo ara wa ṣòye yín. Ó ní nǹkan tó gbójúlé, and I will still stay back again. If this guy wants to become the king or Awùjalẹ̀, ó lè jẹ́, but àwọn èèyàn máa pè é sẹ́gbẹ̀ẹ́ ni pé wá, ọ̀gbẹ́ni, ní sùúrù. Bí àwọn bíi Tinubu ló máa pè é wá, kí ló fẹ́ gbà, kí ló fẹ́, kí ló fẹ́, àwọn máa fún ẹ nǹkan tó máa fẹ́ fọ̀ fi kíní ilẹ̀ tó máa fẹ́ jẹ́ àjẹ́ náà. Àti Dúpẹ́, ṣebí Nàìjíríà no be Nàìjíríà we dey? Ṣé real one tó wà lórí oyè ọba Èkó, ṣóun ló jẹ́ tó wọlé ni? Real one ọba Èkó tó wà lórí ẹ̀, ṣóun gan ló jẹ́ tó wọlé ni? Ah, ah, àti Dúpẹ́, mẹ́kẹta pọ̀lọ́ tọ́ra wa, ṣóun ló jẹ́ tó wọlé ni?
Very arrogant.
Ò tí ì kàn náà. Real one, ṣóun ló kàn? Ò tí ì kàn náà. Saheed Elegushi, ṣé Saheed ló tó láti ìjọba ń sìn ni? Ẹ má yẹ ká máa sọ gbogbo eléyìí, gbogbo àwọn, we are all Lagosian now. Gbogbo wọn tí ì tó láti máa jọba, but Tinubu ló ń fà wọn síbẹ̀. Saheed Elegushi was Tinubu PA when he was governor. Rasheed Okunola, Chief Justice Okunola, ọmọ ẹni kí ló ń pè kọ secretary general, kí ló ń pè kọ secretary general Lagos State nísìnyí, Okunola, ah, orúkọ ẹ ti sápá mi, Okunola náà ni.
Mo rí, mo rí.
Muri, Muri, ó ti get ẹ. We went to school together now, àti Dúpẹ́. Muri Okunola, chief secretary of Lagos State nísìnyí, ó ti kúrò mẹ́rin sí. Ṣebí gbogbo they were all PA of Tinubu. Ṣé Tinubu kọ́ ló fà wọ́n ni? Ah, gbọ̀bọ́ tó onírù, ṣé òun ló jẹ́ tó jọba ni? Ah.
Èmi ò gbogbo eléyìí tẹ̀ ń sọ yìí ní àná.
Nǹkan mo sọ fún yín, mò ń sọ Èkó fún yín nìyẹn, foundation Èkó mo sọ. Tí princess máa wà bíbí, princess á máa dá kalẹ̀ fún yín bíbí.
Hello.
Gbogbo ọ̀ tí tó láti jọba náà.
Uncle, ẹ má bínú mi.
Ẹ ní sùúrù sà, ẹ jọ tó lọ, ẹ ní sùúrù.
Ẹ má bínú, Mr. Ọlá, ẹ má bínú.
Mo kàn fẹ́ sọ.
Ẹ ní sùúrù.
Hold on, Mr. Ọlá, hold on. Ẹ bá round off Life is Beautiful so that Mr. Bafana sọ̀rọ̀, then Prince sọ̀rọ̀.
So all these people, they're not there. Tinubu ló tì wọ́n sí gbogbo position yẹn because he was trying to build Lekki, and tó yẹ ló ṣe tì wọ́n young young boys yẹn sí gbogbo ẹ̀ because they were under him when he was the governor of Lagos State. And they all
Ẹ bọ̀ Ìjẹ̀bú, bọ̀ Ìjẹ̀bú là ń sọ yìí.
Àti Dúpẹ́, òsì, ṣé Tinubu ọmọ Èkó ni Tinubu ni? Tinubu náà bẹ ọmọ Èkó náà.
Ah.
Ṣe bá gbé wá sèkó ni? Ìyá Tinubu ló gbé wá sèkó náà. Ah, ah. Àti Dúpẹ́, ẹ má yẹ ta sọ̀rọ̀ jù, ẹ yẹ dá lómi sọ̀rọ̀.
Ṣe rí ọ̀nà tẹ́mi fẹ́ gbà wo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó yàtọ̀ sí gbogbo ọ̀nà tí àwọn èèyàn ti fi wò ó. Ṣe rí ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi máa ń wò ó. Ṣe rí tabaníkà wò ó, kò ìdílé ọba lèmi ti wá, Adéwì ní last name mi. Ṣe rí tí ò bá ń ṣe wípé ayé ti wá di rádaràda ni, kò sí ọmọ ọdún 10 ó lè jọba. Sọ̀rọ̀ mi yé yín? Ọmọ ọdún 10 lè jọba tó bá ti jẹ́ wípé Ifá ló yàn àti pé wọ́n yàn bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n nísìnyìí, oríṣiríṣi nǹkan là ń rí. Ṣé wá rí ọ̀rọ̀ Alhaji Wasiu?
Àyìnṣẹ́rẹ́ tó bá ní Alhaji Wasiu ṣọmọ Ìjẹ̀bú Òde, ó kàn bẹnu ẹ̀tẹ́ lù ní. Ṣé wá rí àwọn nǹkan kan wà, àwọn ìgbésẹ̀ kan wà tán ti gbé tó jẹ́ pé wọ́n ò lè tún ìgbésẹ̀ yẹn gbé. Ó dàbí ẹni pé ń sìn kémi àti Dangote jọ wá láti village kan náà, kí n máa sọ fáwọn èèyàn pé ẹ bàbá mi ni ẹ̀gbọ́n Dangote. Ṣó yé yín sìn? Meanwhile, a kàn jọ wá láti abúlé kan náà ni o, ṣùgbọ́n a tán mọ́ra wa rárá. So wọ́n ti associate ara wọn mọ́ àwọn family tí ò ń ṣe family wọn. Sọ̀rọ̀ mi yé yín sìn? So àti wá tún kìíní yẹn ṣe sìn, ó wà very difficult. Tá a bá ní ká túṣu désàlẹ̀ kòkò, Fìdípọ̀tẹ̀ táwọn èèyàn ń sọ yẹn gan mi sure pé wọ́n wá láti Fìdípọ̀tẹ̀. Sọ̀rọ̀ mi yé yín sìn? Ṣùgbọ́n
But ẹ̀yin sọ pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n, so ẹ̀yin gbà pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n, ẹ kàn sọ pé Ìlú ibi tó ti wá ní Ìjẹ̀bú yẹn ni.
ọmọ Ìjẹ̀bú ni wọ́n. Ọmọ Ìjẹ̀bú ni wọ́n. Ṣe wá rí bó ṣe ń ṣe iṣu, ọ̀bẹ ló yé. Bó ṣe ń ṣe ìyàwó, ọkọ ẹ̀ ló mọ̀. Ìdílé táwọn fúnra wọn gan ti wá, àwọn fúnra wọn mọ̀. But bóyá nítorí wípé wọ́n ti pọ̀n sí ibì kan jù, wọn ò wá fẹ́ ṣe mọ̀ pé nígbà míì Tẹ́lómi bá wà ní school, ó lè máa jẹ́ Bíọ́lá Ọláwálé.
Bó ṣe fẹ́ padà mọ́.
Tó bá dé yunifásitì, á lọ change orúkọ sí family name. Sọ̀rọ̀ mi yé yín sí? So àwọn àṣìṣe kan, àwọn ìgbésẹ̀ kan ti wà while he was growing up tó jẹ́ pé at the end of the day, wọn ò lè correct ẹ̀ mọ́. Wọ́n ṣe wá rí pé níjẹ̀bú Òde tèmi mọ̀ ọ́, mi ì lè sọ ìlú mi o. That's why tí President Tinubu tó ṣe recuse ara wọn from this ọ̀rọ̀ tá à ń sọ yìí, gbogbo ìlú wọ́n lè fi
Báwo la ṣe mọ̀? Everybody sọ pé president ò ní bọ́tà wá sọ nǹkan kan.
No, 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 no. Tí president bá fẹ́ be part of this, wọ́n máa pàṣẹ ni. Kò dẹ̀ sí ẹni tó lè yí àṣẹ yẹn padà. President máa àṣẹ lọ́ba ń pa, ọba ò kí ń dábàá. President máa pàṣẹ ni pé Alhaji Wasiu nìkan fi jẹ kínní yẹn. Kò dẹ̀ sẹ́ni tó lè yí. Ṣùgbọ́n torí pé àwọn gan mọ irú ìlú tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀, pé kò ń ṣe ìlú tí wọ́n ti lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Sọ̀rọ̀ mi yé yín sìn? Àwọn èèyàn tó máa sọ gbólóhùn tọ́ba gan ò ní pẹ́ lórí ìtẹ́ gan, wọ́n wà Jẹ̀bú Òde. Tó bá jẹ́ pé kán fi agídí ṣe ni, wọ́n á fa agídí ṣe. Sọ̀rọ̀ mi yé yín sìn? Kan tó bá máa gbà ni wọ́n máa fún un. So àwọn gan, Alhaji Wasiu fún ara wọn gan, wọ́n mọ̀ wípé nǹkan táwọn fẹ́ tẹ́rí sí i, àtàrí àjànàkú ni.
Ń ṣe ọmọdé.
So nítorí ìdí èyí, èmi mọ̀ pé ọmọ Ìjẹ̀bú Òde ni wọ́n, ṣùgbọ́n ibi tí wọ́n ti wá ni àwọn fúnra wọn ni wọ́n lè sọ pé ó da ẹ̀yin èèyàn, àṣìṣe ni o, torí ìdí kan àbí ìdí kejì o ni mo ṣe sọ wípé ibi báyìí ni mo ti wá o. Sọ̀rọ̀ mi yé yín sí?
Ìyẹn máa le díẹ̀.
Ẹ ó máa lè. Ẹ mọ̀ wípé tá bá ní ká wò ó dáadáa, kò séèyàn tí ò ń ṣàṣìṣe. Èmi ní ọ̀rẹ́ tó jẹ́ pé Brazil ló ń gbé ń sìn, torí pé ọ̀rẹ́ ẹ̀ gbà sílé, ọ̀dọ̀ wọn ló gbé tó fi dàgbà. Ó dẹ̀ change orúkọ ẹ̀ sí Adékúnlé, orúkọ family àwọn ọ̀rẹ́ ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín sìn? Ṣùgbọ́n àwa tá a close mọ́ la mọ̀.
But irú ẹni yẹn náà will still be able to find their way back. Because there will be relatives that will recognize him even though he has changed his name.
They will. Níbi níbi tọ́rọ̀ dé ń sìn, Alhaji Wasiu ń ṣe èèyàn, ìwà wọn ò lè jẹ́ káwọn èèyàn kan jáde pé ẹ ṣe mọ̀ pé tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá ọ. Ìwà wọn ò lè jẹ́ kí àwọn èèyàn jáde pé, "Ah, ẹ filẹ̀ o, ara wa ni o, kẹ́nikẹ́ni má na bọ̀bọ̀ yẹn o, ara wa ni o."
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Because ìbáwọn
Ibo ní Ṣàgámù?
Ṣàgámù, after Ìkòròdú ni Ṣàgámù wà.
Torí èèyàn kan tún náà mọ Ṣàgámù ni wọ́n mi.
Ẹ ṣe rí, oríṣiríṣi la máa gbọ́.
Mr. Ade.
Ṣe rí, ẹni tó bá lè prove ẹ with document, ṣe mọ̀ pé tó bá jẹ́ court nísìn pé bíbá ẹni ò document. Ẹ wo, okay, for example sìn, David Beckham, Whipps Cross Hospital náà bí sí. Ẹ bá dé Whipps Cross ní Leytonstone sìn, ẹ máa rí ìṣe nǹkan tẹ̀lé access ni. So ẹni tó bá lè sọ pé okay, ibi báyìí náà bí sí o, document rẹ o, ahead, then I ma believe. But gbogbo ẹlòmíì máa tún dé sí, wọ́n lè ní Ìjẹ̀ṣà náà bí sí. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, unverified information la máa ń pè ní journalism.
Ẹ ṣé, Mr. Bafana. Ẹ jẹ́ kí n gbọ́ from Prince. Ẹ má ì tí lọ o. Prince, ṣe wà bẹ́ẹ̀?
Mo wà ó, Sister Dúpẹ́, ẹ kú ètò.
Ṣe wà? Ẹ kalẹ́ sà.
Mo kí gbogbo àwọn onílàákàyè tó ti sọ̀rọ̀. People have spoke well, but two angle èmi máa fẹ́ jẹ́ ká wò. First angle ni wípé gbogbo wa tá a wà ní ibi báyìí sìn, gbogbo wa la ní ẹbí. Àwọn Yorùbá dẹ̀ sọ pé ọmọ ẹni ò ní burú títí ká lè fún ẹkùn pàjẹ́. So gbogbo wa la ní ẹbí, kò sí bó ṣe lè burú tó.
Àwọn ẹbí kan máa wà tó máa jẹ́ tiẹ̀ lọ́ máa ṣe.
Àgbàyà ni yín, Mr. Dave.
Tó ti yé, àwọn ẹbí kan wà, kò sí bó ṣe lè burú tó, kò ṣe lè wicked tó, àwọn ẹbí kan wà níbi tó ti wá tó jẹ́ bí ẹ̀ gangan tó yẹ pé tiẹ̀ lọ́ máa ṣe. Ọmọ wa náà ni. Tó ti yé yín, ìyẹn ló wá ń bá fù mí látọjọ́ tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀. Tá a bá fojú inú wò ó, kò sẹ́ni tó jábọ́ láti ọ̀run. Bọ́rọ̀ yìí ṣe wá dariwo tó dàbí embarrassment fún K1 yìí, ṣé kò yẹ ká ti rí ẹbí kan nínú Ìjẹ̀bú ń bẹ̀ yẹn wípé Ìjẹ̀bú bí la bí sí, àwa ni bí ẹ̀?
Bẹ́ẹ̀ ni, nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn.
Àbí ṣe mọ population àwọn tí wọ́n ń pariwo báyìí? A dẹ̀ rí single soul kó jáde pé èmi ni ìyá bàbá ẹ̀, èmi làbúrò ìyá bàbá ẹ̀, èmi náà ẹ̀gbọ́n ìyá bàbá ẹ̀.
Àbọ̀ ń bínú àbọ̀ ń bínú sí wọn ni.
Òun ni mo ṣe pòwe fún yín wípé kò sí bọ́mọ ẹni ṣe lè burú tó ká wá lè fẹ́ kó bàjẹ́. A máa rí inú ẹbí tó máa fẹ́ràn yín, a máa rí inú ẹbí tí ò ní fẹ́ràn yín. Ibùn kẹ́ni yẹn máa já olè, àwọn ẹbí kan wà tó máa gbọ́ gbà á lè tí dànù, ara wa ni.
Kan ló jáde.
Ó ti yé yín nísìnyí. So wọ́n á ní pé àtúnṣe ní kẹjẹ́ ká wá sí kó má bọ orúkọ wa jẹ́ jù bẹ́ẹ̀ lọ, ara wa ni. Àwọn ẹbí kan wà tó yẹ pé wọ́n máa jáde, wọ́n máa sáré wá àtúnṣe, wọ́n máa rìn jáde, wọ́n máa sáré gbé àwọn ìgbésẹ̀ kan láti ṣe àwọn àtúnṣe wípé wá wá, a lè jẹ́ kórúkọ wa bàjẹ́, jẹ́ ká ṣàtúnṣe báyìí kọ́ la ṣe máa rìn bá ṣe. Àwọn èèyàn á dẹ̀ rí wọn pé wọ́n ń rìn àwọn ọ̀rìn yẹn. Ẹ ti get, èèyàn kan ò jábọ́ látọ̀run. Àwa tá a wà ń bì báyìí, ta ló lè sọ pé òun ò ní ẹbí? Ṣé gbogbo wa lẹbí fẹ́ràn ni? Ṣé gbogbo akọ́lẹ́bí ò fẹ́ràn? Kò sí bó ṣe lè burú tó, ó máa lè tọ́ka, àwọn ẹbí máa jáde, wọ́n máa tọ́ka pé ọmọ bí báyìí ni. Ẹjọ́ ṣàríyàn kan tó kó bọ́ta ń sìn, ìyẹn àkọ́kọ́ nínú Ìjẹ̀bú yẹ, ìyẹn number one. Ìkejì ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa wọ́n ń jẹ ọba, ẹjọ́ ẹ má jẹ́ ká fi Elégùṣì ká fi wé Àwùjalẹ̀. Ó wà highly embarrassment. Adé tẹ́lẹ́gùṣì ń dé, ṣáàdì yẹn ní Àwùjalẹ̀ ń dé? Ṣáàdé tí gbogbo àwọn ọba pẹ́pẹ́ yẹn ń dé, àwọn ọba oníkìní yẹn, ṣé òun ni Aláké ń dé? Àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá tá a wà tó yẹ pé àwọn president, àwọn governors gan, wọ́n sì máa ń respect wọn based on the culture tó ti yẹ yín sí, tó yẹ pé àwọn gan mọ ọmọ boundary wọn lórí ẹ̀. Tó bá when it come to, I mean, things like this, wọn kì í sáré bẹ́ sí, wọ́n máa ń fún wọn ní regard because ruling house tó jẹ́ ọmọ tó jẹ́ ruling house, ìdílé tó fẹ́ fi ọba lẹ̀, àwọn ló ní ẹ̀tọ́ láti kọ́kọ́ ṣe meeting láti fa ọmọ oyè jáde kó tó wá di pé máa sọ pé okay o, government fẹ́ put hands into it. Ẹ lè lọ múyàn wá látÈkó kẹni kó wá jọba Ìjẹ̀bú, ẹ lọ múyàn wá láti Ifẹ̀ kẹ lọ́mọ Ifẹ̀ ni, kẹni kó wá jọba Abẹ́òkúta. Tó bá ń béèrè pé kó wá sọ history inú ilé yẹn gangan gangan, ìtàn wo ló fẹ́ pa? Tó bá sọ wípé nǹkan kan ìlú ń ṣe bákan, ó gbọ́dọ̀ ní òòṣà kan tó bá gbọ́dọ̀ náwó sí. Ṣé tó bá débẹ̀, ṣé tó bá náwó sí, ṣé òòṣà yẹn máa accept ẹ̀? Ṣé nǹkan mi ò ní ṣẹlẹ̀? Abẹ́rò wípé gbogbo abá ṣe wà yìí, à níbi tá a belong sí nínú ilé wa ni. Identity wa nìyẹn. Tó ti yẹ yín sìn, DNA wa nìyẹn. Tẹ bá débi kan, bá dé position kan, wọ́n máa sọ fún yín wípé ẹ̀yin nìkan lẹ lè gba ibẹ̀ yẹn kọjá. Àwọn tó ń bọ̀, àwọn tó ń tẹ̀lé yín bọ̀ kan dúró. Tẹ bá wá lọ mú ará àta kan wá, tẹ ní kó wá ṣe ẹjọ́, báwo ló ṣe fẹ́ nawọ́ sí àwọn nǹkan yẹn tó bá tó time yẹn?
Mr. Richman.
So àwọn nǹkan táwọn àgbààgbà tí wọ́n ń lò nìyẹn, nǹkan tágbàlagbà fi ń jẹ́ ẹ̀kọ́ tó wà lábẹ́ ewé nìyẹn. Tó bá jẹ́ ọmọ àlè ibì kan, àwọn nǹkan kan wà tó máa tú àṣírí ẹ̀.
Kí ló wá sún wọn sí tó bá jẹ́ tòótọ́ ní gbogbo nǹkan tẹ́ ń sọ yìí?
Ìyẹn ló fi àwọn
Kí wá ló wá sún wọn sí tó ń ti jókòó wọn jẹ́?
No, sẹ́rí, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́.
Wọ́n jẹ́ káwọn yẹn lọ máa túdi wọn báyìí.
Èmi ò sọ wípé ẹni pé mò ń sọ ń sìn, mi ì sọ pé kì í ṣọmọ Ìjẹ̀bú, ìyẹn lọmọ Ìjẹ̀bú ni. Ò ń sọ wípé tó bá jẹ́ pé tí mo ṣe wà báyìí sí ibi tí mo ti wá, táwọn kan ṣe fẹ́ràn mi, làwọn kan náà ò fẹ́ràn mi, ẹ ò lè dá tán. Ṣùgbọ́n àwọn ẹbí yẹn, gbogbo wọn náà ò lè ṣaláì má fẹ́ràn yín láti má jáde. Wọ́n á sì fẹ́ wá dì, àwọn kan á defend yín pé à irọ́, ọmọ wa náà ni, ibi ló ti wá. Wọ́n lọ́ máa sọ, wọ́n máa sọ history yẹn, even èyí lè tẹ́yìn gan mọ́ fúnra yín, wọ́n máa sọ. Ẹ understand? Èmi ò sọ pé Ìjẹ̀bú ló ti wá, àwọn ọmọ Ìjẹ̀bú ló máa sọ yẹ pé ibi báyìí ló ti wá, ibi báyìí, àwọn nìkan máa clarify because wọ́n la ojú wọn lẹ̀ ńgbà tó ń pe ara ẹ̀ ní ọmọ àbìtí pọ̀tẹ̀ mọ́lẹ̀, ibo lọ àwọn kójú sígbà yẹn. Tó ti yẹ yín sìn. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lè fi detect ara wa ni mò ń sọ fún yín. Tó bá fẹ́ gbé, èmi kọ́ àwọn ẹ̀kọ́ kan nínú nǹkan tá à ń sọ yín sìn. Tó bá sọ pé Ọlọ́run ń rí ẹ, jẹ́ káwọn èèyàn náà máa rí ẹ.
Ẹ ṣe tẹ̀sẹ̀ bá mi gbé lọ síbẹ̀ yẹn. That's another thing I want us pé kí ni what irú èmi sìn, nǹkan tèmi kọ́ ni pé kọ́lọ́ máa fún wa ní discerning spirit, àwọn ibi tá a gbọ́dọ̀ lọ, ká má fi ọwọ́ ara wa lọ fa yẹ̀yẹ́ wá fúnra wa. Kọ́lọ́n kó jọ kó kọ́ wa mọ̀ ṣe, ká má fi owó ibi tá a ti fẹ́ lọ ra yìí, ká má lọ fi owó ara wa ká lọ fi ra ẹ̀tẹ́. Ẹ̀kọ́ tèmi kọ́ nìyẹn.
So tó bá sọ pé Ọlọ́run ń rí ẹ, jẹ́ káwọn èèyàn, àwọn yẹ́rí public figure làwọn èèyàn ń ṣọ́jú.
Ẹni tí ò bá tí ì jẹ́ nǹkan kan, wọ́n lè má tí ì ráṣìṣe ẹ̀.
Ẹ bá round up, Prince.
Tó ti yé yín? But once God has blessed you, o ní láti wà careful, torí single thing tó bá ṣe, gbogbo ayé ló máa rí. Tó ti yé sìn, àwọn nǹkan tá a dẹ̀ ń ṣe yìí, à ń ṣe lẹ̀ torí ọmọ ni ẹjọ́, torí àwa táwa ń bí báyìí sìn, àwa náà ti dàgbà díẹ̀ nínú ayé tá a wà nú ẹ̀ yìí. Nígbà tí àwọn bàbá wa tá à ń blame wọn pé ẹ kò yẹ kó wọn ìjọba ṣe kinní kan, kò yẹ kó gbà fún wọn, kí táwa náà bá lọ, ṣé káwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí blame wa náà, káwa náà lajú wálẹ̀ ká má sọ̀rọ̀? Eléyìí tó bá yẹ ká ṣe tó jẹ́ àtúnṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe. Eléyìí tẹ́ ń ṣe yín sìn, àtúnṣe ni, because ó máa go viral, àwọn yẹn máa gbọ́. Tó bá jẹ́ nǹkan tá a lè máa ṣe náà lẹ́yìn ká máa sọ, ká máa ṣe. Nǹkan tó bá jẹ́ tiwa, ẹ má jẹ́ ká sọ ọ́ nù. Àwa là ń sọ pé ìlú rí bákan. Ẹ jọ̀ọ́, ọba ló súnmọ́ aráàlú, president ò súnmọ́ aráàlú o. Tí ìlú ò bá ti tòrò, ọba ló máa kọ́kọ́ mú. Tó ti yé yín sìn, iṣẹ́ pọ̀ lọ́rùn àwọn ọba yẹn. Ìyẹn lẹ ṣe rí pé àwọn ọba olóṣèlú yẹn, wọ́n wà active. Owó ló ń gbà, iṣẹ́ tí wọ́n ní kó máa ṣe ni wọ́n ń ṣe. But ọba tó bá jẹ́rú àwọn ọba Aláké, Àwùjalẹ̀, nǹkan kan bẹ́yẹn ni wọ́n fi fẹ́. Ó ní tí ibẹ̀ yẹn ò bá ti tòrò, kò lè, tí orí throne yẹn ò bá ti tòrò, kò lè sálàáfíà nílùú.
Yeah, Sisi Dupe.
Ma.
The last time I came on your show, and some people came for me for my submission, but I don't care whatever.
Yes, ma'am. You shouldn't if you're speaking your truth.
Yeah, it's my decision, it's my submission. I can say whatever I feel like. So, and what I'm going to say now, I don't care whatever anybody says. There's a criteria to this king issue. King Wasiu Ayinde Marshal does not fit in. So he should just don't bother himself. Èmi ò ní pé wọ́n ń ṣọmọ Ìjẹ̀bú Òde o. A ti mọ̀ wọ́n pọ̀ mọ́ Fìdípọ̀tẹ̀ ni wọ́n. Mi ò ní wọ́n ń ṣọmọ Ìjẹ̀bú Òde. But kọ́ dúró, kọ́ ṣe sùúrù the time wọn. Controversy lọ́kàn fẹ́ cause, wọ́n dẹ̀ ti cause ẹ̀, because now the issue of this kingship has been suspended because of all these things tó ń ṣẹlẹ̀.
Really?
Yeah, wọ́n ti suspend it for now. Wọ́n ti suspend it. Government ti suspend it for Ogun State government ti suspend it for now. And nǹkan tó fẹ́ náà nìyẹn.
Ah, ṣé ṣé o ṣe gbọ́n bá fẹ́ràn sẹ́nu leléyìí báyìí?
No, kò tẹ kò ọ fẹ́ràn sẹ́nu, wọ́n fẹ́ràn sẹ́nu, kò ń ṣe irú ọba Ìjẹ̀bú Òde ní wọ́n kàn máa ṣe bẹ́ẹ̀ yẹn, because nǹkan tí Wàsíù fẹ́ gangan ló ṣẹlẹ̀ yẹn. Mọ̀ pé àwọn láì kọ́ máa pariwo wọn, kọ́ máa pariwo wọn, and wọ́n ti achieve nǹkan tó fẹ́, but you should just don't think about being the king of Ìjẹ̀bú land. It's not possible. Yeah, I won't say more than that. I'm at work. I just have to chip in this.
Thank you, sis mi. Thank you. House of Joy.
Thank you, ma.
Ẹ kalẹ́ o, everybody. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ẹ kalẹ́, sis mi.
Wọ́n náà ti Wọ́n náà ti suspend yẹ.
We miss you.
Wọ́n náà ti sọ, I miss you too. Ṣé wọ́n okay?
Mo wà pa.
Sherry, you know what? This is the situation. Sherry, our system is corrupt. Evidently, evidently corrupt. There is no doubt about that. Processes are ignored. Wasiu is aware of that. And respect for governance and judiciary or any protocol is almost gone. Ẹ jẹ́ ká wà honest pẹ̀lú ra wa. Let me tell you one thing tó instill confidence sínú Wasiu. The likes of àwọn ọba Temu, they were all friends. Ó wò wípé tí àwọn ọba No, ṣe rí tí ó wò ó pé tí àwọn ọba Temu, Gushi, ọba Gushi àti Ọọ̀ni of Ifẹ̀, because they all friends, ọ̀rẹ́ ní gbogbo wọn.
Àwọn yóò lẹ́nu ní ọba ti bí eléyìí.
Tí àwọn yẹn bá lè jẹ ọba, òun lè ṣe, òun náà lè jẹ ọba nìyẹn. Nǹkan tó ń instill confidence sínú ẹ̀ gangan nìyẹn. Ẹ jẹ́ kí n sọ because àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ní gbogbo wọn, gbogbo wọn náà ń dé adé Temu. Òun náà dẹ̀ wò pé ok, kí ló ṣé dandan ní ká lọ máa mú àwọn ọba láti ìlú? Ẹ wọlé tó lọ mú láti Ọ̀yọ́ yẹn náà tó ń ja ẹ̀ṣẹ́ káàkiri. Ọba kan tó lọ mú wá láti Canada, ọba Ọ̀yọ́, ẹ̀ṣẹ́ nìyẹn ń jà káàkiri. Mi mọ̀ bóyá boxer ní kó tó lọ mú wá láti ibi tó ti lọ mú wá.
Olówó ọ̀bọ.
House of Joy, èwo lọ́ba Tẹ́mù? Ẹjọ́, èwo lọ́ba Tẹ́mù?
Olówó.
House of Joy, kí ló dé náà?
Èwo lọ́ba Tẹ́mù?
Ọba Tẹ́mù, Adé Tẹ́mù, kí ló dé náà?
Àwọn adé wọ́n kàn decorate, wọ́n decorate
Olówó ọ̀bọ owó nìyẹn.
Ẹ stop ẹ.
ẹ̀. Wọ́n ti ṣé rí àwọn ọmọ mi lè teach wọn ní culture mọ́ because wọ́n ti bastardize culture. Kò sí culture mọ́, kò sí authentic culture mọ́. Everything sì fake. Ẹ rà àwọn adé táwọn ọba yẹn ń dé, àwọn ọba tó ń ṣe catwalk, ẹ rí wọn ní lórí ní orí kó máa ṣe catwalk káàkiri. Ok, ẹ wo aṣọ tí Ọọ̀ni of Ifẹ̀ ń wọ̀, kí nǹkan tí ọba Adérẹ̀mí ń wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ni?
Oh,
Tí ọkọ̀ ọba aṣọ tó bá ń wọ̀ nìyẹn ni? Gbogbo nǹkan ti bàjẹ́, everything ti dàrú. Èmi ò blame Wàsíù. Ṣẹ́rí system instill confidence sínú ẹ̀ pé tí èèyàn báyìí bá lè ṣe, èmi gan máa jẹ ọba. Bí mo ṣe bá ṣe ń ba lọ yìí, èmi náà fẹ́ jẹ ọba. Anybody ló lè bọ́ síta sí tó máa lóun fẹ́ jẹ ọba. A ní system, gbogbo ẹ ti dàrú. Ok, èèyàn kan jáde ń sí, everybody ń sọ wípé kò sẹ́ni tó lè trace ẹ̀ wípé ok, you're from Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ àbí whatever family.
Fìdípọ̀tẹ̀, Fìdípọ̀tẹ̀ ni.
Fìdípọ̀tẹ̀ family. And as a result, the solution to that problem ni pé kẹ́ ẹ freeze gbogbo system.
Fìdípọ̀tẹ̀ ní dájú mi ti wá.
If ẹ wá sọ pé Wàsíù wò lágbára, he is very powerful. Ó ní burúkú agbára.
Ó ń wo ṣé bá ṣe ń pariwo, ó ń wò wá ní, ó wà ní FYP, ó ń wò wá, á kàn máa yín múlé wa lórí ni. Ó ń wò wá, is watching. Torí tá bá ti ń ṣe àwọn show báyìí, wọ́n máa ń tag ẹ̀. Ó kàn máa fi wá rẹ́rìn ni pé àwọn òde ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà má jẹ́ ká máa fẹ́ ìfun, ká máa pa kìnìún ara gbogbo sí, gbogbo nǹkan ti bàjẹ́ níbẹ̀ yẹn. I'm so, ṣé mo, I'm heartbroken ní pé torí ọ̀rọ̀ yìí pé wọ́n ń jà pé torí kínní ẹ̀ dẹ̀ mú gbogbo system ẹ̀ stop ẹ̀. Ah, ìyẹn kù díẹ̀ káàtó o. So ṣe tí àwọn ọ̀rẹ́ ẹ̀ bá lè jẹ ọba, yes, òun náà ti wò ó pé òun náà lè jẹ ọba àbí ọba Lagos.
Àwọn tó ń pè lọ́rẹ̀ wọn yẹn, wọ́n ń ṣẹgbẹ́.
Ọ̀rẹ́ ni, àní ọ̀rẹ́ lòun àti Lẹ́gùṣì kìnnì kan tó ń pè yẹn àti Ọ̀ní, ọ̀rẹ́ ní gbogbo. Ṣèbí torí pé wọ́n jọ owó ló dẹ̀ wọ́n gbára wọn ni wọ́n ṣe ṣọ̀rẹ́ mọ́ tó ṣe ń jà. Ọ̀ní àti Wàsíù ọ̀rẹ́ ni wọ́n náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. They very good friends. Torí pé wọ́n ṣe deal, wọ́n gbá ara wọn, ò ní gbá ni wọ́n ṣe jà, ni wọ́n ṣe jà. Ẹ ṣe common kìnnì náà, wọ́n jà ní ẹ, Ọ̀ní ló gbà, Ọ̀ní gbà ni.
Allegedly, allegedly, allegedly.
Allegedly, Ọ̀ní gba. Nǹkan tó dá ìjà wọn sílẹ̀ nìyẹn. Otherwise kò sí. Ó ẹ jẹ́ rí part of me thinking that, you know what, you are right. Táwọn yẹn bá lè jẹ ọba, ó jókòó wò ní pé kí ló ń ṣẹlẹ̀ tóun náà ò lè jọba, pé ọpọlọ mélòó ló wà lórí wọn tóun náà ò lè jẹ ọba. Ọba tó sọ pé òun fẹ́ ṣí, ó ṣí kìíní kan shopping complex, ẹ dẹ̀ fi one month ṣí company one company. Ṣé are we not busy in that country? Ṣé ìyẹn ni priority wa? We don't understand, we don't know our priority. Àmọ́ kan tó ń pè ní priority, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ṣé rí àwa tá a ti bímọ sí ìlú òyìnbó, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí generation wọn kàn máa develop ń bí ni, kọ́ máa grow, kọ́ máa dẹ̀. You don't want to take them back to crisis. Ṣé rí ìlú tó ń pè ní Nàìjíríà yẹn, crisis níbẹ̀ yẹn, crisis gidi. Èmi ẹ àlè lọ, wọ́n ti ń wọ ìlú Ìbàdàn sí, wọ́n ń gbé èèyàn lódindi. Ẹ bá bọ́ síta ń sìn, wọ́n máa gbé ẹni odidi. Ìlú tó ní ọba, wọ́n ti gbé ọba, wọ́n gbé ọba kan náà láìpẹ́ yìí, wọ́n náà kọ́kọ́ ṣí adé orí ẹ̀, wọ́n kọ́kọ́ gbé ọba, wọ́n ṣí adé, wọ́n kọ́kọ́ gbé. Gbogbo nǹkan ti bàjẹ́ náà. Ẹ gbé ọba, ẹ kọ́kọ́ ṣí adé orí, ẹrù ọba yín ṣe rí adé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi rò pé ó máa shock wọn ni, because ó dà pé nǹkan bí nǹkan tó yẹ pé tí ọba mú adé dání, ó yẹ kó yẹ pé bí electric shock kó wà bẹ́ẹ̀.
Ẹ rántí nígbà kan tó ń ṣeré Yorùbá kan tó ń jí adé.
Adé Temu Online ní
Táwọn tó jí adé yẹn tí wọn ò gbádùn ara wọn tí tó lọ jáde yẹn padà.
Dúpẹ́, ẹ jẹ́ kó ti January, máa gbé adé kan wá fún yín, máa bá yín ra adé lórí Temu, ẹ máa dé adé lórí TikTok, ẹ di kí ni, máa bá yín ra adé, wà á dé adé. Ẹ jẹ́ máa lọ, máa ra adé fún yín gbogbo nǹkan, máa Máa ra Máa decorate yín, a máa pè yín ní king, ọba, ọba máa jẹ́ ọba, ọba, ọba Dúpẹ́.
House of Joy. Mo fẹ́ yọkan, please.
Sisi Dúpẹ́, èmi ní question fún yín o, Sisi Dúpẹ́.
Ó yá ké bàbá.
Mo ní question.
Please, Enjoy power tap. Oh, this is six. We have 646 people.
Ibo Sisi Dúpẹ́, Ìlú wo lẹ ti wá?
Enjoy power tap.
Ìlú wo lẹ ti wá?
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú lẹ ti wá.
Ìjẹ̀bú ni daddy mi ti wá, so Ìjẹ̀bú lèmi náà ti wá. Mummy daddy mi náà wá láti Èkìtì.
Ṣé ẹ̀yin náà ti wá ń ṣe bí daddy yín sìn, àbí?
Èkìtì lèmi ti wá. Mother side ni mo fi tan mọ́ daddy mi, mother side.
Because báwo lẹ ń ṣe máa wá láti Èkìtì tí daddy yín máa wá láti Ìjẹ̀bú?
Mo ti mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ nìyẹn. Ké bàbá, mo mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ nìyẹn. Ẹ dé ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ dé destination yín.
Tí n bá lọ síbẹ̀ yẹn, báwo ni daddy yín tó jẹ́ ọmọ ọba, báwo ló ṣe máa sin sí Èkìtì? Orí adé òun sùn ta.
Is that true though?
Orí adé òun sùn ta.
Ké bàbá, is that true? Ṣé Èkìtì náà sí wọ́n sí lóòótọ́ ni?
Àní Orí adé kò kí ń sùn ta. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ó yẹ kán mú àwọn èèyàn lọ síbi tán sí bàbá wọn sí Ìjẹ̀bú.
Jésù, kí ni kí wọ́n ń ṣe báyìí? Kí ni wọ́n lọ ń tú báyìí torí Ọlọ́run?
Orí adé òun sùn ta sẹ́. Ẹ lówó, ẹ lówó, tó bá ti jọ́ ọmọ ọba yẹn, mo ṣe béèrè pé if you are from Ekiti, how can your dad be from Ìjẹ̀bú?
Ẹ mother side mo ti tán mọ́ daddy mi sẹ́.
So if your dad is Ìjẹ̀bú, why is your daddy's daddy buried in Ekiti?
Ẹ ìfẹ́ ni, ṣe mọ̀ pé
And your daddy's mommy that is from Ekiti was buried in Ìjẹ̀bú.
Ìfẹ́ ni, wọ́n cross kínní ni, wọ́n cross love. Ọmọ àlè nífẹ̀ẹ́.
So nítorí pé orí adé tí wọ́n máa
Jẹ́ ẹ gbọ́, wọ́n ní tó bá jẹ́ time torí adé kú, tí ò bá sówó, wọ́n ní orí adé á sùn ta, tí ò bá sówó tó máa fi transport orí adé padà.
Tí ò bá sówó sẹ̀, ẹbí á dìde, wọ́n á gbé òkú orí adé yẹn, wọ́n á gbé délé ṣáà ni. That is typical with Ìjẹ̀bú. Àbí ok, ẹ sọ ọba tó jẹ́ ọba Ìjẹ̀bú tán sí foreign land.
Kò ṣé kí wọ́n ní ọba ni daddy àwọn ni.
Ẹ ṣebí bàbá ẹ̀ ló máa wá láti line yẹn náà, Fìdípọ̀tẹ̀.
Oh, I see. Oh, it doesn't mean pé ní yẹn jọba bọ̀ tó bá ti jẹ́ pé ìdílé ọba.
No, no, ó lè jẹ́ ó lè ó lè jẹ́ prince.
Oh, okay. Wọ́n ní orí adé ń gbà asylum.
Olórí adé sí.
Bíbí ẹ fi mí lẹ̀.
No, question tèmi ní fún yín nìyẹn pé
Àmọye adé, àmọye ọba ní Amẹ́ríkà. Olú of
So wọ́n dẹ̀ wọ́n dẹ̀ sọ pé wọ́n máa bá yín ra adé Tẹ́mù.
Olú of Chicago.
Wọ́n náà máa bá yín ra adé Tẹ́mù.
Daddy mi ò, daddy mi náà dá gbogbo kìíní ilẹ̀, wọn ò fún mi lọ́rọ̀ sọ náà.
Ṣé bàbá, oh, House of Joy máa sọ fún wa ibi tá a dé Tẹ́mù wa.
Wọn ò fún mi lọ́rọ̀ sọ rárá rárá rárá.
So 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 tán bá ti fún yín ládé Tẹ́mù sìn, tán bá ti fún yín ládé tó bá
Ah. Odidi daddy mi tó ti jẹ ọba Fújì. Ọba Fújì òkèrè inú ayé náà.
Tó bá ti di Tó bá ti di coronation, ẹgbẹ́ adé yẹn fún wọn pé adé táwọn adé àbí kí wọ́n sọ yẹn náà àwọn adé táwọn Gucci, ṣé Gucci náà pé tó ń dé.
Tẹ́mù táwọn House of Joy
Àwọn èèyàn náà fọba yẹn ní Gucci, mi mọ bí tó ti rí Gucci tó fi fọba yẹn ní Gucci.
Èmi ò mọ Èmi ò mọ ọba tó ń pè ní Gucci, but tó bá
Elégùṣì náà máa ń pè, I think it's his name.
Elégùṣì lórúkọ ẹ̀ náà.
Orúkọ wọn níbẹ̀, ibi Gucci, ibi Elégùṣì yẹn náà ti yọ Gucci.
So end orúkọ yẹn náà pick Gucci.
Yes.
Yeah, Elégùṣì lórúkọ ẹ̀.
Ẹ ṣẹ́rí Ṣẹ́rí situation táwọn yẹn yàtọ̀. They are all white cap chiefs tó wá ti di ọba ń sìn àwọn Ọ̀jọ́ra.
Baálẹ̀ ni wọ́n.
Àwọn no white cap chiefs, Olúmẹ̀gbọ́n, Ọ̀jọ́ra, Elégùṣì, gbogbo wọn yẹn, àwọn ni white cap chiefs fún ọba of Lagos. But ibi tán ti wá, àwọn àdúgbò tán ti wá yẹn, which is area gbogbo ibi tán wà yẹn náà ti wá ń jọba ń sìn. Irú àwọn ọjọ́, irú àwọn Elégùṣì sìn Ìkàtẹ́ yẹn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ń jọba ń bẹ̀, ṣùgbọ́n tí wọ́n ti wá ń jọba ń sìn. But tí Ìjẹ̀bú yẹn, ó yàtọ̀. Báwọn yẹn ṣe ń sọ, ó possible kíjọba dá sí, kíjọba fi agbára ṣe. But nǹkan táwọn èèyàn ń sọ ni pé wọn ò ṣerú ẹ̀ níjẹ̀búgbó gbà tí Orímọlósì kú tẹ́lẹ̀. Ọba tó wà ń bẹ̀, it took about 28 years kan tó yan ẹlòmíì. Wọ́n dẹ̀ yan ẹlòmíì sìn, kò tí ì pẹ́. So tó bá bẹ̀rẹ̀ sí ń fa eléyìí lọ, and tẹ́ bá wo nǹkan tí Orímọlúsì náà ṣe kúrò ni pé Orímọlúsì gangan ló yẹ kó jẹ láyé ìgbà yẹn, kó jẹ ọba níjẹ̀bú-Òde. Gbogbo tí ó lọ sí farm tó máa ń lọ níjẹ̀bú-Gbó, gbà tó lọ sí farm yẹn, kó tó dé, ńgbà tí bàbá ẹ̀ kú, wọ́n ti fàbúrò ẹ̀ jọba. Ló ṣe sọ pé òun ò ní padà síbẹ̀, ló ṣe lọ sí Ìjẹ̀bú-Igbó, ló ṣe lọ ń jọba ńbẹ̀. So a lot of these things has a lot of history and tradition that follows it. So tí ẹni tó kò bá tọ́ sí tó bá fẹ́ jẹ́, mo ti sọ bí ṣe last week ni, kò ṣe pé wọn ò ní wọ́n lè ṣe bó ṣe rí àwọn tó ń perform gbogbo àwọn ètùtù, gbogbo nǹkan tó máa ṣe yẹn, tó wọn bá ṣe bó ṣe yẹ kán ṣe, wọn á kàn ṣe irú àwọn ọba yẹn ò ń pẹ́ ń bẹ̀. So it's his choice if he wants to do it and enforce it. Yeah. Kò sí nǹkan tí ìjọba bá fẹ́ ṣe, ìjọba ṣe náà. Kò sí nǹkan tí anybody lè sọ. Gbogbo wa tá a kàn ń sọ̀rọ̀, a kàn ń sọ̀rọ̀ lórí bíi ni. Tíjọba bá ti bọlẹ̀ pé yes, nǹkan táwọn fẹ́ ṣe ni, wọ́n á ṣe. But àwọn nǹkan tó yẹ kán ṣe, àwọn bàbá tó yẹ kán ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe step by step, báwo lè ṣe fẹ́ mọ̀ pé wọ́n ṣe? Báwo lè ṣe fẹ́ mọ̀ pé wọ́n ò ṣe dáadáa? Irú ẹni tó máa gbádélé lórí ńsìn, tó máa ṣe ń gbélé lórí, wọn ò ní wojú ara wọn mọ́. Tó bá ṣe ń gbélé lórí, wọ́n máa kẹ̀yìn síra wọn báyìí, oníkálukú máa lọ on the new round. And there's another ọba.
Tó bá lọ ṣèṣì ríra wọn again nǹkan pé bàbá.
Wọn ò lè ṣe ṣì, wọn ò lè ṣe ṣì náà ni.
Ẹ má bínú, ẹ má bínú kí bàbá, ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́?
Ẹn tó bá máa dán wò náà ló máa rí mọ̀ bóyá ó ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́ ẹ̀. So ní tó bá ṣe jọba ń sìn ẹni tó
Bẹ́ẹ̀ ń gbọ́, wọ́n ní daddy mi wà lórí Instagram, wọ́n kọrin, wọ́n perform lórí Instagram.
So tó bá ṣe ń sìn, tó bá sọ pé okay.
Bá ẹ má bínú, ṣé mo problem tó tún ní, ṣé mo pé àwọn virgin obìnrin ló máa ń ṣe kinní ẹ̀? Kò sí virgin obìnrin mọ́ ní Nàìjíríà, gbogbo wọn ti kò sí mọ́ wọn, problem wà láti rí.
House of Joy, virgin sì wà.
Ta ló sọ bẹ́ẹ̀? House of Joy.
Problem wà láti rí
House of Joy.
House of Joy, kí ló dé lálẹ́ yìí?
House of Joy, virgin pọ̀.
Problem wà.
Mo mọ a lot of
Virgin àwọ̀ta.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ virgin, ẹ contact mi. Mo mọ a lot of virgin ní Naija.
Èmi gan tí mo wà bíbà yìí, virgin ṣì ni mí.
Wà ara àwọn problem tó ní ni pé wọ́n tètè rí virgin mọ́ ń sìn báyìí, pé àwọn teenagers yẹn, gbogbo ẹ̀ náà ti ẹ̀ rọ́mọ 16 year old tó kì ìyá kan mọ́lẹ̀ lórí TikTok àbí lórí kinní kan tó lókè.
So gbogbo ètò tó yẹ kán ṣe tí Sister Dúpẹ́, ẹ̀yin náà lè máa bá daddy yín sọ.
Gbogbo ẹ̀yin máa bá oyin mo ṣe máa gbogbo nǹkan tó bá ti sọ bẹ́ẹ̀, mo máa ń send ẹ̀ sí wọn.
So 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 gbogbo àwọn tó máa screen record gbogbo àwọn kinní yìí sìn, bóyá kán send ẹ̀sùn pé kán máa gbádùn life wọn lọ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn, kán má ti kán má ti so that, but a dẹ̀ mọ̀ pé daddy yín máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Mi gbọ́ ti sọ yẹn ké bàbá, mo ti sọ yẹn. Wọ́n máa gbọ́. Mo ti ṣàlàyé fún wọn pé gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tójú wa tiẹ̀ ń rí, ah, rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ọ̀rọ̀ burúkú. Wọ́n sọ pé kò séyàn kankan tó lọ́kọ nínú gbogbo wa. Èmi dẹ̀kẹ̀rẹ́ pẹ̀lú àwọn Siblings mi tá a jóbìnrin mẹ́ta àpẹ̀lẹ́ mi mẹ́rin, gbogbo wa la wà ń lé ọkọ. Wọ́n wá ń sọ lórí social media páàsì ń lé ọkọ lórí torí nǹkan tí dájú mi lọ fi bímọ.
Observation nìyẹn ṣá. Èmi ò gbọ́ pé ó ṣe wedding fọmọ rẹ o. Maybe mo bí mo miss ibẹ̀ yẹn o. Èmi ò gbọ́ pé ó ṣe wedding fọmọ rẹ o.
Àwọn wọ́n ṣe ti sister Dúpẹ́ náà.
He did o, he did. He did.
Wọ́n ṣe ti sister Dúpẹ́ náà. Wọ́n ṣe ti
Èèyàn kan tí wá sọ bí báyìí náà pé òun wà ní wedding ọmọ ọmọ wọn méjì.
Wòlímọ̀ ni mo mọ̀ Ṣe wòlímọ̀ fọmọ kan.
Méjì, yeah, méjì ló ṣe.
Ẹhẹ́n, ṣe báwọn náà ṣe tiyín náà, ṣe báwọn náà ṣe ti sister Dúpẹ́.
But ó dà pé ó ti dàrú.
Wọ́n àti tọ̀tọ̀ quiet one làwa ṣe.
Ó dà pé ó ti dàrú.
Wọn ò gbé títí wá sórí social media.
So ẹ má ẹ má Ẹ kọ ṣe gbogbo screen record kẹ́ send ẹ̀ sí wọn pé Kán ṣe sùúrù, tó bá kan Fìdípọ̀tẹ̀ wọ́n lè jáde, but kò tí kàn wọ́n sìn, kán lọ ṣe sùúrù.
Wọn ò gbé tèmi sí social media. Màá send ẹ̀.
Ti dàgbà ńgbà yẹn ké bàbá wọn ti dàgbà, àgbà ti dé ńgbà yẹn.
Ẹ wọn lè sọ bóyá àwọn tó máa gbà yín sìn, bóyá àwọn náà máa pẹ́ ń bẹ̀, wọn lè sọ, ó lè kàn wọ́n. Àwọn ọba tí ò ṣe wọ́n yẹ àpọ̀ náà.